KILARIGBO Live TV.
It's because I'm wearing this agbada o. Na so my muscle be o.
Good evening, ladies and gentlemen. Kábíyèsí, màámi. Èjì bí èjì. Ẹ̀ta kàtàkà. Ẹ̀rín wọ̀rọ̀kọ̀. Àánú ìdí o. Ẹ̀fà tí yèyé. Tìyẹ́lẹ́ tìyẹ́lẹ́. Tìyẹ́lẹ́ tìyẹ́lẹ́. Tìyẹ́lẹ́ tìyẹ́lẹ́. Ó yá ká kó tó.
KILARIGBO KILARIGBO Live TV.